Ṣe bẹ́yìn náà rí báṣìírí àwọn adájọ́ ṣe tú ní Kánò? Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ilé wa, Court of Appeal, dẹ́jọ́ kan làbújá lọ́sẹ̀ tó kọjá yìí. Ohun tí ò ṣẹlẹ̀ rí sì ṣẹlẹ̀. Kò sẹ́ni tí ó sọ pé òun rírú ẹ̀ rí. Àfihàn ibi tí nǹkan ti bàjẹ́ fún wa dé lórílẹ̀‐èdè yìí ni. Àfihàn ibi táwọn olóṣèlú bo ohun tí wọ́n ń pè ní Nàìjíríà jẹ́ dé. Gómìnà ìpínlẹ̀ Kánò tí wọ́n ń pè ní Abba Yusuf, ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP tó ń ṣe gómìnà wọn lọ́wọ́ báyìí ló pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn nítorí páwọn tìrìbùnà ti yọ ọ́ dànù. Wọ́n lẹ́gbẹ̀jọ òbò tó ní wọ́n dì fóun kò lóǹtẹ̀ INEC nínú, bẹ́ẹ̀ ni kò sórúkọ ẹ̀ nínú ìwé ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú wọn. Ni wọ́n bá ní kọ́mọ ẹgbẹ́ APC tó pè lẹ́jọ́, Nasiru Gawuna, di gómìnà Kánò tuntun. Ṣùgbọ́n Yusuf sáré gbalé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lọ. Ó lẹ́jọ́ náà kì í ṣèyí tóun fara mọ́, póun kò gbà, kò tóun lọ́rùn. Ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tó pè wọ́n náà ni wọ́n wáá dá lọ́sẹ̀ tó kọjá yìí. Ṣùgbọ́n wàhálà ló gbẹ̀yìn ìdájọ́ náà. Ohun tó ṣẹlẹ̀ ni pé ọ̀tọ̀ lẹ́jọ́ táwọn adájọ́ dá ní kóòtù, ọ̀tọ̀ níwèé ìdájọ́ tí wọ́n gbé jáde. Bẹ́ẹ̀ ohun yòówù tí wọ́n bá sọ ní kóòtù, ìwé ìdájọ́ ṣe pàtàkì jù ú lọ, nítorí ìwé ìdájọ́ yìí ni wọ́n máa lò níbikíbi tọ́rọ̀ náà bá ṣẹlẹ̀. Òun náà níjọba àtọlọ́pàá àti DSS àtẹni gbogbo tó bá ń bájọba ṣiṣẹ́ ó lò láti gbégbèsè kankan. Wọ́n dájọ́ nílé-ẹjọ́ pé dandan ni kí Yusuf kúrò nípò gómìnà. Wọn láwọn fara mọ́ ohun táwọn tìrìbùnà wí. Ọkùnrin náà ò tún gbọ́dọ̀ pera ẹ̀ ní gómìnà mọ́ níbikíbi. Ṣùgbọ́n nínú ìwé wọn ní Yusuf ló jàre, àwọn dádájọ́ tìrìbùnà nù, kí Yusuf máa ṣe gómìnà ẹ̀ lọ. Lóòótọ́ wọ́n ti sáré kọ̀wé náà padà ńgbà táriwo pọ̀ o. Wọ́n ti sọ pé ohun tí wọ́n sọ ní kóòtù ló jòdodo, èyí tí wọ́n kọ sínú ìwé ayédèrú lásán ni, àṣìṣe sì ni. Àṣìṣe ṣáá fúnlé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lódìdí Nàìjíríà. Ohun tó burú ju ikú tí í pààyàn lọ ni. Bó bá jẹ́ kì í ṣàwọn èèyàn ńlá lọ̀rọ̀ náà kàn, tó bá járàlú kan lásán ni tí ó mọ̀ nípa òfin, tó jẹ́ ìdájọ́ ilé-ẹjọ́ nìkan ló gùn lé, bí wọ́n ó ṣe bá títọ̀ láyé jẹ́ pátá nìyẹn o. Òun ó máa pariwo póun lòún jàre, ìwé ìdájọ́ ọwọ́ ẹ̀ ó sì máa sọ póun ló jẹ̀bi. Òun méjì ló lè fèyí. Àkọ́kọ́ níwà àbàjẹ́ táwọn olóṣèlú ti kó débi gbogbo nínú ìṣèjọba àtìgbé ayé Nàìjíríà. Èkejì sì ni fífà àwọn tí ò kójú òṣùwọ̀n síbi iṣẹ́ ìjọba nítorí wọ́n wá látàpá ibì kan tàbí nítorí wọ́n béèyàn pàtàkì kan. Níbi gbogbo níwà àbàjẹ́ ti wọ̀. Ìwà àbàjẹ́ yìí sì lè mú káwọn tí wọn ò fẹ́ kí gómìnà Yusuf lọ yìí múwèé padà pẹ̀lú èrò páwọn yóò dàdájọ́ ọ̀hún rú. Níbi tó burú dé, àwọn adájọ́ míì nínú àwọn tí wọ́n dájọ́ lè mọ̀ọ́mọ̀ dojú ẹjọ́ náà rú kọ́rọ̀ lè di kàtàkàtà. Kí ni ó fèyí ju pówó burúkú táwọn olóṣèlú lè fàdájọ́? Adájọ́ tówó oṣù ẹ̀ ò tó kinní kan, tówó fẹ̀yìntì ẹ̀ ò já mọ́ kinní kan, tíjọba ò fún lé, tí ó sì ṣiṣẹ́ tó lè fi ralẹ̀ débi tí ó kọ́lé, tó bá ń wá ohun tí ó jẹ gbẹ̀yìn ayé ẹ̀, kò síye tó lóṣèlú fún un tí ò ní gbà. Olóṣèlú tí ó kàwé gidi kan, tí ò nímọ̀ kúnkún kan, òun náà ni ó máa ṣàgbéga fàdájọ́ nídìí iṣẹ́ ìjọba. Adájọ́ tó sì ń bẹ̀rù kíṣẹ́ má bọ́ lọ́wọ́ òun àti kí wọ́n má dínà ìgbéga mọ́ òun, kò sóhun tó lóṣèlú ní kó ṣe tí ò ní í ṣe, kódà kó jẹ́ ìdájọ́ tí ó pa gbogbo Nàìjíríà lára ni. Olórí àwọn lọ́ọ̀yà ńlẹ̀ yìí tẹ́lẹ̀, Olùmídé Àpáta, ti sọ pé ìgbà kan wà tí wọ́n pòun sínú ìgbìmọ̀ tí ó ṣàyẹ̀wò fáwọn adájọ́ ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí. Ó lẹ́nu yòówù ńgbà tóun ráwọn èèyàn tí wọ́n kó wá, tọ́pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ mọ̀ béèrè ń pa ẹ̀kọ́ àtètò ìdájọ́. Ó lóun sọ fáwọn tí wọ́n wà nídìí ètò náà ńgbà náà. Ohun tí wọ́n sọ ni pé àwọn kan ló forúkọ wọn ránṣẹ́, wọn ò ṣeé yí padà, àti pé wọ́n á máa mọṣẹ́ náà sí ńgbà tí wọ́n bá débẹ̀. Ó lóhun tó fàdájọ́ dàrúdàpọ̀ yìí ní Kánò nìyẹn. Orílẹ̀-èdè wo wọ́n ti ń ṣerú ìyẹn tí nǹkan wọn ò ní máa fojoojúmọ́ dàrú nígbà tí wọ́n bá gbépò fẹ́ni tí ò kújú òṣùwọ̀n, tí wọ́n torí pé máyà kan tàbálágbára olóṣèlú kan ló forúkọ ẹnìkan ránṣẹ́, tí wọ́n torí ẹ̀ gbé dépò tí ò ti mọ kinní kan. Ẹ jáwọ́ nínú irú ìwà àgbààyà yìí nítorí Ọlọ́run. Bá a bá ń ṣe báyìí, Nàìjíríà yìí ò lè dáa. Bá a bá ń ṣe báyìí, Nàìjíríà ò lè nílọsíwájú kan. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Àfi kí wọ́n wẹ́ni tó bá wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ gbé ìwádìí dìde kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ ohun tó ṣẹlẹ̀ gan-an. Ẹni tó bá sì jóun ló gbàbọ̀dè fún Nàìjíríà, ẹ fà á jáde kí gbogbo wa fojú rí i. Kíyà tó bá tọ́ sí jọ̀dàlẹ̀ agbẹ̀yìnbẹbọjẹ́ ara ẹ̀. Lára àwọn tó lè mú Nàìjíríà dìde nìyẹn. Ẹ má fèké bòdodo mọ́lẹ̀ o. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ kì í jèrè lọ́jọ́ alẹ́ wọn. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.